Lẹ́ẹ̀kan sí láti pè ọ́. A yìn lógo fún oore agbára rẹ̀. A gbọ́ fún ẹ̀mí rẹ̀ nínú ayé wa. Jésù gbọpẹ́. Ẹni máa ń ṣẹlẹ̀, a yìn ọ́ lógo fún ohun tó ń ṣe, ohun tó ti pinnu pé wàá ṣe láàárọ̀ nínú ayé wa. Ẹni máa Ísírẹ́lì, gbọpẹ́, Olúwa gbà yín. Bàbá, àwa gbójú sókè sí ọ. Jésù, náwó agbára rẹ̀ sínú ayé ẹnìkankan, náwó ògo rẹ̀ sínú ayé ẹnìkankan. Járe ọ nínú àdúrà yìí. A ó sì yìn ọ́ lógo. A ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ńlá èyí tó ṣe fún ayé wa lónìí. Ẹ ká dúpẹ́ fún àánú tá a rí gbà. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run. Let's thank Him for the grace of God that we have received from Him. Fún àánú Ọlọ́run tá a rí gbà wájú rẹ̀ sẹ́. Pé Jésù onítọ́jú mi ò mọ̀ ṣé o. Let's give that praise to Him. Ẹ jẹ́ ká fi ọpẹ́ fún Olúwa nítorí pé ó ṣeun. Nítorí àánú rẹ̀ ó dúró láéláé lórí ayé wa. Let's give that thanks to God. Ọba tó ṣàánú fún ayé wa. Ọba tó ṣàánú fún ọ̀nà wa. Let's thank Him. Ẹ ká dúpẹ́ oore yìí, oore Ọlọ́run. Oore Ọlọ́run tó pọ̀ lórí ayé wa. Oore Ọlọ́run lórí iṣẹ́ wa. The grace of God in our life. Ẹ ká dúpẹ́ àánú Ọlọ́run ní gbogbo ọ̀nà èyí tó fi gba ayé wa. Let's thank Him for that grace of God in our life. Ẹ ká dúpẹ́ fún àánú Ọlọ́run ní gbogbo ọ̀nà lórí ayé wa. Jésù mà ṣeun o. Ẹni máa Ísírẹ́lì ò ṣe. Ìwọ tó pọ̀ nípa àtagbára. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́. We thank you for all that you have done for us. A dúpẹ́ fún oore tó ti ṣe fún wa o. A dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ nínú ayé wa. Ẹ ká dúpẹ́, ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́ rẹ̀ àtàánú rẹ̀ lórí ayé wa yìí, lórí iṣẹ́ wa gbogbo. Ẹ ká dúpẹ́ oore ọ̀fẹ́ Ọlọ́run. Let's thank Him for the grace of God. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ agbára rẹ̀ lórí iṣẹ́ rẹ̀, lórí ayé ọmọ rẹ̀. Somebody lift your voice and just begin to thank Him. Ẹnìkan gbóhùn rẹ̀ sókè, yìn Ọlọ́run yìí fún oore Ọlọ́run, fún àánú Ọlọ́run èyí tí ò fìgbà kan dúró, èyí tí ò fìgbà kan yẹ̀ lórí ayé wa. Ẹ ká dúpẹ́ oore ńlá, oore Ọlọ́run yìí èyí tó pọ̀ lórí ayé ẹnì kankan. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run lórí iṣẹ́ wa, lórí ilé wa, lórí ayé ọmọ gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣé o. Onítọ́jú mi ò mà ṣé o. Aláàánú mi ò mà ṣé o. Olóore ọ̀fẹ́ ayé mi ò mà ṣé o. Olùgbàlà mi ò mà ṣé o. Jésù ṣé. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run yìí. We are here to thank you, God. Àwa fọpẹ́ fún ọ ni o. We are here to exalt you, God. Àwa fìyìn fún ọ ni. We are here to worship you, God. Àwa fọpẹ́ fún ìwọ Ọlọ́run fún oore ńlá, fún oore rẹ èyí tó pọ̀ lórí ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Jésù onítọ́jú wa, Jésù olóore ọ̀fẹ́, Jésù ṣé o, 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 Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká fẹ̀mí ìmoore hàn láàárọ̀ yìí. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Ẹ jẹ́ ká fẹ̀mí ìmoore hàn sóore tó ṣe fún ayé wa. Ọba tó dó tì wá, ọba tí òjò bàjẹ́ mọ́ wa lọ́wọ́, ọba tí òjò dàrú, ọba tí òjò ayé yọ̀ ọ́, ọba tí òjò gbèrè tìjú, ọba tí òjò gbèrè tìjú tọmọtọmọ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe yìí o. Ọba tí òjò gbèrè tìjú lórí iṣẹ́, ọba tí òjò gbèrè tìjú lórí ọ̀nà rẹ gbogbo, ọba tí òjò ayé yọ̀ ọ́, ọba tí òjò sunkún. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run yìí nínú ayé wa. Let's give that thanks to Him. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa nítorí pé Olúwa ṣeun yìí, nítorí pé àánú Ọlọ́run yìí ó dúró láéláé ní gbogbo ọ̀nà. Let's lift our voice and give God the praise. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run. Ẹ ká gbóhùn wa sókè sí Olódùmarè. Pé ẹni máa Ísírẹ́lì, ìwọ ló ní gbogbo ọpẹ́ o, ìwọ ló ní gbogbo ìyìn.
Jésù ṣé o, atóbijù, atóbijù ó ṣé, atóbijù ó ṣé, atóbijù ó ṣé, atóbijù ó ṣé. Dúpẹ́ oore yẹn, dúpẹ́ oore yẹn, dúpẹ́ àánú tá a rí gbà. Thank him. Ọba tó fi ayé wa dára rere. Thank him. Ọba tó fi iṣẹ́ rẹ̀ dára rere. Bẹ́ẹ̀ ni, ẹ ká dúpẹ́ ọba tó ní ètò fún wa, tó ní ètò, tó ní ètò rere fún ayé wa. Let's give that thanks to him. Ẹ ká fún ọpẹ́ fún Olúwa. Jésù yóò ṣe o. Jésù ṣe o. A dúpẹ́ lọ́wọ́ rẹ, a fìyìn fún ọ. Jésù ṣe o. A dúpẹ́ lọ́wọ́ rẹ, a fìyìn fún ọ. Jésù ṣe o. A gbé ọ ga fún iṣẹ́ rẹ̀. A gbé ọ ga. Let's thank him. Let's give that honor to him. Ẹ ká fi ògo fún Olúwa. Ọlọ́run tó ṣeun nínú ayé wa. Let's lift our voice and give that thanks to him. Ẹ ká dúpẹ́ oore yìí, oore Ọlọ́run, oore Ọlọ́run nínú ayé wa, oore Ọlọ́run lórí iṣẹ́ wa, oore Ọlọ́run ní gbogbo ọ̀nà. Ọlọ́pẹ́lọpẹ́ yẹ oníyìn níyìn, ọpẹ́ yẹ ọ́ bàbá, Ọlọ́run gbogbo àgbáyé. Ọlọ́run gbogbo àgbáyé, we thank you. Ọlọ́run gbogbo àgbáyé, a fọpẹ́ fún ọ. We thank you that you are with us. A yìn ọ́ lógo torí pé o wà pẹ̀lú wa. A yìn ọ́ lógo torí pé o dúró tì wá. A yìn ọ́ lógo torí pé o jẹ́ ibi agbára fún wa. O ìwọ ni ìrànlọ́wọ́ wa, we thank you. Thank him. Ọba tí ọ̀rọ̀ wa ò sú. Ọba tí ọ̀rọ̀ wa yóò sú. That anytime we come to him, ó máa ń dá wa lóhùn. Gbogbo àtà bá bá bẹ́ẹ̀ ni ó ń fún wa lórí ọ̀fẹ́ yẹn. Ẹ ká dúpẹ́ oore tọ́lọ́run ṣe yìí o. Ọlọ́run, mo yìn ọ́. I'm here to give that praise to you. I'm here to give that honor to you. I'm here to thank you. I'm here to worship you. I'm here to say, Lord, I praise you for all that you have done for me. Mo wá dúpẹ́ fún ohun gbogbo tó ti ṣe fún mi o. Mo wá dúpẹ́ oore rẹ nínú ayé mi. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Father, we thank you. Father, we exalt you. Father, we magnify you. We honor that name. We honor that name. We honor that name. We praise you for your love. We praise you for your goodness. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́, fẹ̀mí ìmoore hàn sí. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Ọba tó gbà á lọ́wọ́ ikú. Ọba tó gbà á lọ́wọ́ àrùn. Ọba tó gbà á lọ́wọ́ òṣì. Let's give that thanks to him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A fi ọpẹ́ fún ọ, bàbá. A fi ìyìn fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù mi ò ṣé o. Jésù mi ò ṣé o. Jésù mi ò ṣé o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ ẹni tó gbà ọ́. Thank him. Lift your voice and thank him. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí o. Oore ọ̀fẹ́ ńlá. Ọba tó ìjòjú ti ayé rẹ, ọba tó ìjàyè bèrè pé Ọlọ́run tiẹ̀ dá o. Thank him, thank him, thank him. Jésù ṣé o. Jésù ṣé o lórí ọ̀fẹ́ ayé mi ó ṣé. Ẹni tó gbà mí, ọba tó òjò rí bẹ́ẹ̀ bí ọ̀tá ṣe rò ó. Kò jò rí bẹ́ẹ̀, ọba tó òjò rí bẹ́ẹ̀ bọ́ ṣe wí. Tó jẹ́ kí ìmọ̀ òkùnkùn ṣẹ. Ẹni tó pa wá mọ́, thank him, thank him fún ààbò yẹn. Thank him fún ọwọ́ agbára yẹn. Thank him for his love. Dúpẹ́ fún ìfẹ́ rẹ̀ nínú ayé ẹ̀. Dúpẹ́ fún oore ọ̀fẹ́. Dúpẹ́ fún àánú tó rí gbà. Dúpẹ́ fún ọwọ́ agbára ńlá. Dúpẹ́ fún ọwọ́ ògo. Dúpẹ́ fún ọwọ́ ẹwà rẹ̀ nínú ayé rẹ̀ sẹ́. We thank you, Father. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣe o. Jésù mi o, ó ṣe o. Ó.
Ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣe o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣe o. Jésù mi o, ó ṣe o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣe o. Jésù, Jésù mi o. Ó ṣe o, ó ṣe o, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Mo mà mọ́pẹ́ wá, mo mà mọ́pẹ́ wá, mo mà mọ́pẹ́ wá. Mo mà mọ́pẹ́ wá, mo mà mọ́pẹ́ wá, mo mà mọ́pẹ́ wá. Jésù mi o, ó ṣé o, ó ṣé o, mo mà mọ́pẹ́ wá, mo mà mọ́pẹ́ wá. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi lórí ilé gbogbo, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù mi o, ó ṣé o, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ó ṣé o, ó ṣé o, Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Ìwà lápẹ́yà, ìwà, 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 ìwà. Sọ bẹ́ẹ̀. Ìwà, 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 ìwà. Ìwà lápẹ́yà, ìwà, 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 ìwà. Ìwà ní ìyẹ̀fun, ìwà, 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 ìwà lápẹ́yà o. Ọlọ́run ayọ̀, ìwọ lọ́pẹ́ yẹ, ìyìn ló yẹ o, ṣeun, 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 ṣeun. Ìyìn ló yẹ Jésù, ṣeun, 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 ṣeun. Ìyìn ló yẹ o, ṣeun, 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 ṣeun. Ọlọ́run ayọ̀, ìwọ lọ́pẹ́ yẹ. Kò mà sọ́ba bí rẹ rárá, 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 rárá. Kò má sọ́ba bí Jésù rárá, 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 rárá. Kò má sọ́ba bí rẹ rárá, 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 rárá. Ọlọ́run ayọ̀, ìwọ lọ́pẹ́ yẹ. Ìyìn ló yẹ ọ́, ṣeun, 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 ṣeun. Ìyìn ló yẹ Jésù, ṣeun, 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 ṣeun. Ìyìn ló yẹ ọ́ lórí ilé, ṣeun, ṣeun. Ọlọ́run ayọ̀, ìwọ lọ́pẹ́ yẹ. Kò sọ́ba bí rẹ rárá, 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 rárá. Kò má sọ́ba bí Olódùmarè o, rárá, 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 rárá. Kò má sọ́ba bí rẹ rárá, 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 rárá. Ọlọ́run ayọ̀, ìwọ lọ́pẹ́ yẹ. Ìyìn ló yẹ ọ́, ṣeun, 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 ṣeun. Ìyìn ló yẹ Jésù, ṣeun, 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 ṣeun. Ìyìn ló yẹ ọ́, ṣeun, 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 ṣeun. Ọlọ́run ayọ̀, ìwọ lọ́pẹ́ yẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Jésù ṣé o. Jésù ṣé o. Thank him, thank him.
Jésù ṣe ọba tó pọ̀ nípa tágbára. Dúpẹ́ dúpẹ́ dúpẹ́, gbogbo ayé gbé Jésù ga. Let's join the host of heaven to lift our voice before our God. Thank Him. Hosanna. Lift your voice. Oh, Hosanna. Sọ bẹ́ẹ̀. Oh, Hosanna. Ìwọ nìkan ló yẹ, Bàbá. Ìwọ nìkan ló yẹ. Ìwọ nìkan ló yẹ. Olódùmarè bàbá mi. Ìwọ nìkan ló yẹ. Hosanna. Hosanna. Olódùmarè bàbá mi ńlá. Oh, Hosanna. Fún ẹni tó pọ̀ nípa tágbára bàbá mi o. Hosanna. Olódùmarè bàbá. Ìwọ nìkan ló yẹ. Bàbá, bàbá mi, ìwọ nìkan ló ògo yẹ Jésù olórí ògùn ńlá. Ìwọ nìkan ló yẹ. Alágbára gíga bàbá mi o. Ìwọ nìkan ló yẹ. Ẹrù jẹjẹ Olódùmarè. Ìwọ nìkan ló yẹ. Àìkú àìsá Ọlọ́run wa. Óyá óyá. Ìwọ nìkan ló ògo yẹ ọ́ bàbá mi. Ìwọ nìkan ló yẹ. Aládé ìwúrà Olódùmarè bàbá mi máa. Ìwọ nìkan ló Jésù Kristi olùgbàlà wa. Ìwọ nìkan ló yẹ bàbá bàbá. Ìwọ nìkan ló ó yá. Ẹ fi gbogbo ògo fún Ọlọ́run yìí tó jókòó lórí ìtẹ́. Ó yá ó yá ó, ìwọ nìkan ló ráì màsáìdà alágbára gíga bàbá mi o. Ìwọ nìkan ló yẹ fún ìlérí ọ̀rọ̀ rẹ lórí ayé wa. Óyá óyá óyá. Ìwọ nìkan ló yẹ fún ìrìn àjò ayé wa Olódùmarè. Ìwọ nìkan ló yẹ bàbá bàbá. Ìwọ ni. Óyá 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 óyá. Ìwọ nìkan ló yẹ bàbá bàbá. Ìwọ nìkan ló kò ṣe ẹni tó pọ̀ nípa tagbára ni. Ìwọ nìkan ló ògo ayé wa bàbá láàárọ̀ yìí. Ìwọ nìkan ló yẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìwọ nìkan ló yẹ bàbá. Ìwọ nìkan ló yẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọ, ó tún jí ọ sí ìmọ́lẹ̀ alààyè láàárọ̀ yìí. Ní ká fi gbogbo ògo fún Ọlọ́run yìí. Kábíyèsí o ṣé o. Thank Him for the journey of your life.
Thank Him for the love of God towards you. Dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run fún ọ. Jésù ṣé o. Mo yìn ọ́, Bàbá olóore ọ̀fẹ́, ẹlẹ́rù nìyí o. Ọlọ́run òtítọ́. Mo gbé ọ ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank Him. Mo ní ó lóore ọ̀fẹ́ lórí ayé wa, ẹlẹ́rù nìyí. Ọba tó ṣàánú fún ayé rẹ ni Ọlọ́run àgbáyé. Mo gbé ọ ga. Ọlọ́run òtítọ́, kábíyèsí bàbá, a gbé ọ ga, abániṣe, Ọlọ́run òdodo, mo gbé ọ ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá tó ṣàánú fún ọ. Thank Him. Lord, I honour you. Lord, I bless you. Ọlọ́run, mo fọpẹ́ fún ọ. Ọlọ́run, mo fi yìn fún ọ. Wọ́n tó bá mi ṣe, wọ́n tó ń bá rìnrìn àjò yìí, ọba tó dojú gbàgbọ́ ti wá, ọba tó dáyé yọ̀ wá. Let's thank Him for the love of God towards you. Dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ. Dúpẹ́ fún ìṣẹ́gun Ọlọ́run lórí iṣẹ́ rẹ. Ọba tó ṣẹ́gun fún wa, ọba tó gbà wá, ọba tó ràn wá lọ́wọ́. Let's thank Him. Let's give that praise to Him. Let's give that honor to Him. Let's give that glory to Him. Jésù, mo yìn ọ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ ká sọ fún Ọlọ́run tí bá gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo tí mo ti ṣẹ̀ sí ọ, Olúwa dáríjì. Ẹ ká sọ fún Ọlọ́run. Èyí makaba asatalia. Sọ fún Ọlọ́run alààyè pé gbogbo ẹ̀ṣẹ̀ mi, all my sins, O God, that I have sinned against you, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí mo ti ṣẹ̀ sí ọ, Olúwa dáríjì mi orúkọ Jésù dáadáa. Let Jehovah God forgive you all your sin. Let Jehovah God forgive you every sin. Let Jehovah God forgive you every iniquity. Let Jehovah God forgive every trespasses. Orúkọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, dárí àṣírí mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí. Let your blood cleanse me. Let your blood purify me. Let your blood sanctify me. Orúkọ Jésù dáadáa. Ìwọ ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Ah, masaitoli asati. Gbogbo orúkọ Jésù dáadáa. That the blood of Jesus kó wẹ̀ ọ́ lónìí. Kó wẹ̀ gbogbo àbàwọ́n kò nù ayé wa. To wash our heart. Láti ya ọkàn wa símọ́ fún Ọlọ́run. To wash us, O God. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ mí ní àwẹ̀mọ́. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ọkàn mi ní àwẹ̀mọ́. Tún mi ṣe, Ọlọ́run. Somebody pray. Ask the blood of Jesus to sanctify us. Ask the blood of Jesus to sanctify our heart. Ask the blood of Jesus to purify our heart. Ask the blood of Jesus to cleanse our heart. Ask the blood of Jesus to purify our heart. Ẹ pe orúkọ Jésù pé kí ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ ọkàn wa, kí ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ ayé wa, kí ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ ọ̀nà wa, kí ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ wá lónìí tọmọtọmọ, tilétilé. Ẹ pe orúkọ Jésù, that the blood of Jesus to sanctify us. Yẹ ká pe orúkọ Jésù dáadáa. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ wá tilétilé lónìí o. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ wá tọmọtọmọ. Can we pray? Can we ask the Lord that the blood of Jesus to sanctify us? Somebody pray. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ wá lónìí. Ẹ pe orúkọ Jésù dáadáa pé kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́, pé kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé rẹ̀, pé kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ̀nà rẹ̀, pé kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ẹ̀ṣẹ̀ rẹ̀. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ mí. The blood of Jesus, cleanse me. The blood of Jesus, purify me. The blood of Jesus, sanctify me. Ya ọkàn mi yìí, yà sí mímọ́, yà ayé mi yìí ní orúkọ Jésù. Lakatori máa sàdá lòkóńplẹ̀dẹ́kẹ̀tẹ̀ lòsóńtòlì mẹsẹ̀ntẹ̀à làkàndèrè bukopaya.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Olúwa, sọ̀kalẹ̀ wá nú ayé mi lọ́wọ́lọ́wọ́ láàárọ̀. Mo ṣe gbójú mi sókè, Olúwa, sọ̀kalẹ̀ wá sínú ọkàn mi lónìí. Ẹ ká pe orúkọ Jésù dáadáa. Lord, come down your power. Olúwa, sọ̀kalẹ̀ sínú ayé mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, sọ̀kalẹ̀ sínú ayé mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, sọ̀kalẹ̀ sínú iṣẹ́ mi. Let's lift our voice and begin to pray. Ah, lakato limesento limesente. Somebody pray. Malo plendo shikelebo. Vrado korozo toyaba. Orúkọ Jésù. Ẹ̀mí orúkọ Olúwa, sọ̀kalẹ̀ wá ní orúkọ Jésù. Ah, ẹ pé Olúwa, sọ̀kalẹ̀ wá. Let God come down in his power. Olúwa, sọ̀kalẹ̀ wá sínú ayé mi pẹ̀lú agbára rẹ̀. Can you pray? Ẹ pe orúkọ Jésù pé kí ẹ̀mí Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá sínú ayé rẹ láàárọ̀ yìí. Let the Spirit of the living God come down in his power into your life. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run alààyè, sọ̀kalẹ̀ sínú iṣẹ́ mi pẹ̀lú agbára ńlá. Pe orúkọ Jésù dáadáa. Ẹ̀mí Ọlọ́run, sọ̀kalẹ̀ wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀mí mímọ́, wá jọba, wá ṣe iṣẹ́ ìyanu nínú ayé mi o. Bàbá wa, gbé ògo rẹ̀ ga. Mo fẹ́ kó pé agbára yẹn sọ̀kalẹ̀, kó wá ṣe iṣẹ́ ìyanu ńlá. Ẹ̀mí mímọ́, wá jọba, wá ṣe iṣẹ́ ìyanu nínú ayé mi o. Bàbá wa, óyá, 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 óyá. Ẹ̀mí mímọ́, wá jọba, wá ṣe iṣẹ́ ìyanu lórí ilé mi o. Bàbá wa, gbé ògo rẹ̀ ga. Àkókò ti tó. Sínú ayé àwọn èèyàn yìí, sórí iṣẹ́ àwọn èèyàn yìí, Olódùmarè, ó dán kó lànà àbáyọ fún ayé wọn o. Ó dán kó bú jáde nínú ayé àwọn èèyàn yìí. Mo fẹ́ kí ẹ̀mí máa Ọlọ́run kó wá jọba o, kó lànà àbáyọ kó ayé rẹ ni mo wí. Kó lànà àbáyọ kọ ọmọ rẹ gbogbo. Óyá, óyá, óyá. Ẹ̀mí mímọ́, wá jọba, wá ṣe iṣẹ́ ìyanu nínú ayé wa o. Bàbá wa, gbé ògo rẹ̀ ga. Óyá o, ẹ̀mí mímọ́, wá jọba, wá ṣe iṣẹ́ ìyanu nínú ayé mi o. Bàbá wa, gbé ògo rẹ̀ ga. Ẹ̀mí mímọ́, wá jọba, wá ṣe iṣẹ́ ìyanu nínú ayé mi o. Bàbá wa, óyá, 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 kó fara hàn sẹ́. Ẹ̀mí mímọ́, wá jọba, wá ṣe iṣẹ́ ìyanu nínú ayé wa o. Bàbá wa, gbé ògo rẹ̀ ga. Ògo Ọlọ́run kó bú jáde nínú ayé rẹ̀ ní òbí. Ògo Ọlọ́run kó farahàn lórí iṣẹ́ rẹ̀ ni mò ń sọ. Ògo Ọlọ́run kó farahàn ní gbogbo ọ̀nà rẹ̀. Óyá, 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 óyá o. Ẹ̀mí mímọ́, wá jọba, wá ṣeṣẹ́ ìyanu nínú ayé mi o. Bàbá wa, óyá, sọ fún Jésù. Ẹ̀mí mímọ́, wá jọ alágbára, wá ṣe iṣẹ́ ìyanu nínú ayé mi o. Bàbá wa, gbé ògo rẹ̀ ga nínú iṣẹ́ mi o. Bàbá, óyá, lórí ayé rẹ ni mo wí. Nínú ayé mi o, bàbá wa, ayi màkọ́rí àmàkọ́ pẹ̀lú sàrà nínú ayé mi o. Olódùmarè, wá gbé ògo. Óyá, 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 óyá. Nínú ayé mi o, bàbá wa, gbé ògo rẹ̀ ga nínú ilé wa o. Bàbá wa, óyá, gbogbo rẹ̀ ga, Olódùmarè, nínú ayé mi o. Bàbá, ó dán kó gbéga nínú ayé rẹ̀, nínú ayé mi o. Bàbá wa, gbé ògo rẹ̀ ga. Ẹ pé orúkọ Olúwa, farahàn ayé mi. Agbára jíde bú jáde. Èlí àmà kó sàtẹ́lì àbá wọ́n agbára ẹ̀ má farahàn ní àárọ̀ yìí nínú ayé mi ò. Kó dín kó Ọlọ́run kó gbé ògo rẹ̀ ga.
Ó dẹ̀ kó di ẹ̀rí. That your life must be a life of a testimony. Ó dán kí ọ̀nà rẹ àti ìrìn àjò ẹ kó di ẹ̀rí níwájú gbogbo àwọn ènìyàn sẹ́. Ẹ pe orúkọ Jésù. Ìwọ Ẹ̀mí Mímọ́ láàárọ̀ yìí, the Spirit of the living God, wá jọba nú ayé mi. Àkókò tó fún àkókò ìṣẹ́gun mi tó. It's time for my victory. Àkókò ní kàtórí àmàkó pẹ̀lẹ́ sàté. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ìwọ Ẹ̀mí Mímọ́, wá jọba nú ayé mi. Ìwọ Ẹ̀mí Mímọ́, wá jọba nú ọ̀nà mi. Ìwọ Ẹ̀mí Mímọ́, wá jọba lórí iṣẹ́ mi. Ìwọ Ẹ̀mí Mímọ́, wá jọba nú ilé mi. Ìwọ Ẹ̀mí Mímọ́, wá jọba nú ọ̀nà mi. Àkókò ti tó. Can you lift your voice to God? Ẹnìkan gbàdúrà pé kí Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè kó wá jọba. Olúwa wá jọba. Olúwa wá jọba. Olúwa wá jọba. Olúwa wá jọba nínú ilé mi. Àkókò tó fún ògo láti bú jáde nínú ayé àwọn ọmọ mi. Somebody pray. Sọ́dàdúà. The Lord should manifest himself. Ìkàpàyàmà lè sọ́ńtò lè mẹsẹ̀ntìà làkàndì lè mú kópàyà. Somebody pray. Orúkọ Jésù. The Lord should manifest his power. That Holy Spirit, ìkàpàyàbà lè sọ́ńtò lè bẹ̀, kó bá ayé rẹ pàdé lónìí, kó jọba. Olúwa wá jọba. Gbọ́ àdúà orúkọ Jésù Kristi Olúwa wa. Wọ́n ní ọ̀gá méjì ò lè sínú ọkọ̀ kan náà. There can't be a two driver in the car. Ọ̀rọ̀ nìyẹn. It can be, but two driver cannot be like, if I'm just saying that, is it like if you are learning something, like they have other person, they have this thing again. Ẹnìkan ní tí ẹ bá ń kọ́ mọ́tò níbí, wọ́n ní nǹkan tẹ́ pé èèyàn lè máa control mọ́tò, ṣùgbọ́n not notwithstanding, ẹnìkan ló have the mind to be able to know the direction, ibi tó ń lọ rẹ̀, ibi tó ń lọ rẹ̀. Àìpé ọ̀gá méjì kò lè wọ kò lè wà ní ọkọ̀ kan náà. Ọ̀rọ̀ Ọlọ́run náà sì testify. You say you can't pour a new wine into the old wine. Ọ̀rọ̀ Ọlọ́run náà sọ fún wa bẹ́ẹ̀ pé you can't pour a new wine into the old wine, because when you pour a new wine into the old wine, it's going to lose the taste. So what you're going to do is to flush the other one out. Kan láti lé kan jáde, kíkan gbà kọjọba wá porúkọ gbàgbà tí ń ṣẹ́ lòdì. Ẹ o, ẹ̀mí mọ́ wá jọba nú ayé mi. Gbogbo agbára tó ń ṣiṣẹ́ lòdì, iṣẹ́ ẹ̀mí mọ́ ni pé is there for you to prosper. The Holy Spirit is not there to torture your life, to punish you. Is there, his assignment is to help you. Iṣẹ́ ìránṣẹ́ ni pé láti wá ràn ọ́ lọ́wọ́. Iṣẹ́ ìránṣẹ́ láti wá gbèjà, because there is no way you can able to confront Satan. Èèyàn lè bá èṣù, má rò pé èṣù jẹ́ ẹni téèyàn kan lè fọwọ́ mú yẹpẹrẹ o láìsí agbára Ọlọ́run. Even though olórígun Persia ni, kò sọ̀rọ̀ ju pé Olúwa bá ọ wí ló sọ fún o. Olúwa bá ọ wí o, Olúwa ló bá ẹ wí o. Ẹ o, ẹ pé orúkọ Jésù. Ó yẹ ẹ̀mọ́ wá jọba. Gbogbo agbára tí ń ṣe ìlòdì, every contrary spirit in my life, gbogbo agbára tí ń ṣe ìlòdì lórí ayé mi, gbogbo agbára tí ń ṣe ìlòdì lórí ìrìn àjò mi, gbogbo agbára tí ń ṣe ìlòdì lórí iṣẹ́ mi, ẹ̀mí mọ́ lọ́wọ́lọ́wọ́ bẹ̀ẹ̀ sí lé wọn jáde. Can you lift your voice and begin to pray? Let Holy Spirit of God begin to send them out. Gbogbo agbára tó ń ṣe ìlòdì ní ìrìn àjò mi sẹ́, gbogbo agbára tó ń ṣe ìlòdì tó go ayé mi, ẹ pe orúkọ Jésù, ọba tó pọ̀ ní pàtàgbà, ó yá, lé wọn jáde, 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 lé wọn jáde. Ẹ pe orúkọ Jésù. Olúwa, lé wọn jáde. Gbogbo agbára tí ń ṣe ìlòdì, gbogbo ogun tí ń ṣe ìlòdì, gbogbo ipá tí ń ṣe ìlòdì lórí ayé mi lónìí, lórí iṣẹ́ mi lónìí, lórí ọ̀nà mi lónìí, ẹ pe orúkọ Jésù. Agbára jíǹde lé wọn jáde. Can you pray? Lasatoli amasa shatali mekoplebe lozontoli mesentelebo. Ẹ pe orúkọ Jésù. Ẹ má lé wọn jáde. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ má lé wọn jáde. Ẹ pe orúkọ Jésù. Olúwa, lé wọn jáde. Gbogbo agbára tí ń ṣe lòdì ní ìrìn àjò mi, gbogbo agbára tí ń ṣe lòdì nínú ayé mi, ẹ pe orúkọ Jésù. Ogun ọ̀run lé wọn jáde. Can you pray? Gbogbo agbára tí ń ṣe lòdì, gbogbo ogun adínilọ́wọ́ yẹn o, ní orúkọ Jésù, gbogbo agun atẹrẹmọ́lẹ̀, ẹ lé wọn jáde. Ìwé ẹ̀ má lé wọn jáde. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa. Olúwa, gbàgbà lọ́wọ́ alágbá lórí ayé mi, Agbára rẹ̀ lórí ayé mi. Daddy, remove the power. Agbára tó ń lò yẹn láti dá ọ dúró, agbára tó ń lò yẹn láti dá ògo dúró, agbára tó ń lò yẹn ló ń lò lórí ọmọ yẹn. Olúwa, gbàgbára lọ́wọ́ alágbára lórí ayé mi, lọ́wọ́ alágbára. Olúwa, gbàgbára lọ́wọ́ ẹ̀. Olúwa, gbàgbára lọ́wọ́ ẹ̀. Alágbára lórí iṣẹ́ mi, alágbára yẹn tó fẹ́ kíṣẹ́ rẹ yẹn kó mú ògo jáde, alágbára tó fẹ́ kí ọ̀nà là, alágbára tó fẹ́ kó rọ́mọ gbẹ́jọ́. Olúwa, gbàgbára lóru èní láàárọ̀ yìí. Olúwa, gbàgbára lọ́wọ́ alágbára lórí ayé mi. Alágbára tí ń lo agbára ẹ̀ lórí iṣẹ́ rẹ o, alágbára tó ní pé kò sí ọ̀nà fún ọ o. Ẹ pe orúkọ Jésù. Ask the Lord to destroy, ask the Lord to remove their power over your life. Ẹ pe orúkọ Jésù. Olúwa, gbàgbára lọ́wọ́ alágbára, agbára tó ń lò lórí ayé mi, agbára tó ń lò lórí iṣẹ́ mi. Olúwa, gbàgbára náà, gbàgbára náà. Olúwa, gbàgbára. Olúwa bọ̀ wí ìwà agbára yìí. Somebody pray. Agbára tó ń lò lórí iṣẹ́ mi. Somebody pray. Agbára tó ń lò lórí ọyẹ́ ọmọ yẹn o, ní orúkọ Jésù, ẹni máa Ísírẹ́lì. Olúwa, gbàgbára lọ́wọ́ alágbára lórí ayé mi. Can we pray? Olúwa, gbàgbára lọ́wọ́ alágbára lórí ayé mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, gbàgbára lọ́wọ́ alágbára lórí iṣẹ́ mi. Somebody pray that prayer. Olúwa, gbàgbára lọ́wọ́ alágbára lórí ìrìn àjò mi. Can we pray and tell the Lord, my Father, Olúwa gbà, Olúwa gbà agbára yẹn tó ń lò lórí ayé mi, agbára yẹn tó ń lò lórí iṣẹ́ mi, agbára yẹn tó ń lò nínú ayé ọmọ mi, agbára yẹn tó ń lò ní ìrìn àjò mi, agbára yẹn tó ń lò nínú ayé mi, agbára yẹn tó ń lò lórí ilé mi, agbára yẹn tó ń lò nínú ayé ọmọ mi, agbára yẹn ní orúkọ Jésù. Olúwa, gbàgbára lọ́wọ́ alágbára lórí ayé mi. Ẹ má gbà, ẹ má gbà, ẹ má gbà. Orúkọ Jésù dáadáa. Olúwa, gbà agbára tó ń lò lórí ayé mi o, agbára tó ń lò lórí iṣẹ́ mi, agbára tó ń lò lórí ọ̀nà mi, agbára tó ń lò nínú ilé mi, ní orúkọ Jésù. Olúwa, gbàgbára yẹn o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Ẹ sọ Jésù, Olúwa, látòní lọ, agbára yẹn kó bẹ̀ sí di asán. Let the power be destroyed. That's the principle how to get your deliverance. Ọlọ́run láti kọ́ mú ọ̀tá rẹ̀ kó dé kí ìṣẹ́gun ṣẹlẹ̀. Jésù ló sọ bẹ́ẹ̀ o. Ó ní kò sẹ́ni tó wọlé alágbára lọ bí kò ṣe kọ́ di alágbára yẹn. Ní àkọ́kọ́ gba agbára yẹn, ń ta ló fẹ́ kó alágbára ní ìkógun? You must first bind the power. Èèyàn kọ́ láti kọ́ ṣẹ́gun ẹ̀ náà kí àṣeyọrí kò ẹ̀ tó wọlé. Kí àṣeyọrí ń bọ̀, alágbára ń gbà á. Kí ògo ń bọ̀, alágbára ń gbà á. Ṣùgbọ́n alágbára láti wá di asán. Gbogbo agbára ẹ̀ kó di asán lórí ayé mi. Ìwọ ohunkóhun lórí ayé mi di asán. Ìwọ ohunkóhun lórí iṣẹ́ mi di asán. Ìwọ ohunkóhun ní ìrìn àjò mi di asán. Agbára ẹ̀ tó ń lò ní orúkọ Jésù, agbára ẹ̀ tó ń lò lórí iṣẹ́ mi, agbára ẹ̀ tó ń lò ní ìrìn àjò yẹ, kí ògo tó fẹ́ béèrè fún kó lè tẹ̀ ọ́ lọ́wọ́, kí àṣeyọrí tó ń béèrè fún kó lè wà kíákíá. Olúwa, bà agbára náà jẹ́. Olúwa, bà agbára náà jẹ́. Ask the Lord to destroy that power. Agbára inú ilé mi, agbára lórí iṣẹ́ mi, Olúwa, bà agbára náà jẹ́. Somebody prayed. Olúwa, bà agbára náà jẹ́. Olúwa, bà agbára náà jẹ́. Bà agbára náà jẹ́. Agbára náà kó di asán. Agbára náà di asán. Agbára náà di asán ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Agbára náà di asán lórúkọ Jésù. Olúwa, sọ agbára náà di asán. Agbára yìí di asán o. Agbára yìí di asán lórí ilé mi, nínú ayé àwọn ọmọ mi, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Lapatoto lè mẹkẹpa masototo tekaba masonto lè mẹkaba. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Agbára ńlá kan wà, agbára tó ń dógun dúró. Agbára ńlá kan wà o, bàbá gbé wọ̀ mí o, bàbá ó yá o. Agbára ńlá kan wà, agbára tó ń dógun dúró. Agbára ńlá kan wà o, bàbá gbé wọ̀ mí o, bàbá. Agbára ńlá kan wà, agbára tó ń dógun dúró. Agbára ńlá kan wà o, bàbá gbé wọ̀. Ó yá, ó yá, béèrè fún. Agbára ńlá kan wà, agbára tó ń dógun dúró. Agbára ńlá kan wà, bàbá gbé wọ̀ mí o, bàbá. Agbára tó mú ọ ṣeré láyé, agbára tí ó lànà àbáyọ rẹ, Agbára tí ó mú ọ débi ayọ̀ rẹ láyé. Agbára tó ń dógun dúró. Agbára tí ń gbógun mì. Agbára tí ó fún ọ ní ìṣẹ́gun nú ayé yìí. Óyá, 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 óyá o bàbá. Agbára ńlá kan wà. Agbára tó ń dogun dúró. Agbára ńlá kan wà o. Bàbá gbé. Óyá, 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 béèrè fún agbára ńlá kan wà. Agbára tó ń dogun dúró. Agbára ńlá kan wà. Bàbá gbé wọ̀ mí o bàbá. Agbára ńlá kan wà o. Agbára tó ń dógun dúró. Agbára ńlá kan wà o. Bàbá gbé agbára Jésù. Agbára ńlá kan wà. Agbára tó ń dógun dúró. Óyá, óyá, agbára ńlá kan wà. Bàbá gbé tọmọtọmọ ní Olódùmarè. Agbára ńlá kan wà. Agbára tó ń dógun dúró sẹ́. Agbára ńlá kan wà o. Bàbá gbé. Óyá, béèrè fún agbára Ọlọ́run. Agbára ńlá kan wà. Agbára tó ń dógun dúró. Ó agbára ńlá kan wà o. Bàbá gbé wọ̀ mí o bàbá. Gbogbo ayé rẹ̀ wí ni mò ń wíṣẹ́. Ó yàmà kó bà ó ṣàtàyà. Kọ́nà àbáyọ kó là fún ayé rẹ̀ ni mò ń sọ. Lórúkọ Jésù, gbogbo agbára kágbára kó wólẹ̀. Ó màkáìlà màkàbàyà. Gbogbo ipá òkùnkùn nínú ayé wa o, kó tẹríba. Óyá, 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 óyá. Agbára ńlá kan wà. Agbára tó ń dógun dúró. Agbára ńlá kan wà o. Bàbá gbé. Óyá, ní agbára tó bẹ̀rù Jésù. Agbára ńlá kan wà. Agbára tó ń dógun dúró. Agbára ńlá kan wà o. Bàbá gbé. Óyá, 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 óyá. Agbára ńlá kan wà. Agbára tó mú ọ ṣàṣeyọrí láyé. Agbára ńlá kan wà o. Bàbá ó yá, béèrè fún agbára. Agbára ńlá kan wà. Agbára tó ń dógun dúró. Agbára ńlá kan wà o. Bàbá gbé wọ̀ mí o. Bàbá, ẹ pe orúkọ Jésù. Gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé mi. Iṣẹ́ òkùnkùn ni kò jẹ́ kéèyàn tí èèyàn fẹ́ ṣe nǹkan tí ò jẹ́ kéèyàn lè ṣe. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ òkùnkùn ni kò jẹ́ kéèyàn nǹkan rere ó wù ọ́ tí ò jẹ́ ó tẹ̀yàn lọ́wọ́. Iṣẹ́ òkùnkùn ló máa jẹ́ kéèyàn ṣe làálàá láyé tó kò ń jẹ́ kéèyàn rí pa rẹ̀. Iṣẹ́ òkùnkùn ló máa jẹ́ kéèyàn dáwọ́ lé nǹkan tó ń jẹ́ kí ọ̀nà là. Ẹ pe orúkọ Jésù. Gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé mi, gbogbo iṣẹ́ òkùnkùn ní ọ̀nà mi lónìí, ó dán kó bàjẹ́. Tó bá bàjẹ́ ní ìṣẹ́gun á wá ṣẹlẹ̀. Tó bá di asán, wàá rí pé kíní àkàrà wá, àkàrà wá wẹ́rẹ́kẹ́tẹ́ bá ní ọ̀nà àkàrà pa. Ṣé òkú tí mo ń dààmú láti jọ ìsí wọ́n kàn dẹ̀ fún mi kíní yẹn ṣá, torí iṣẹ́ yẹn ti bàjẹ́ ni. Ẹ o, nǹkan tó ti ń sunkún tó ń sá káàkiri fún àkàrà pé àwọn àbí kíní ẹ wọ́n ṣẹ̀ṣẹ̀ bọ́. Ẹ po gbogbo iṣẹ́ òkùnkùn ní ayé mi, agbára Jésù bẹ̀ sí sọ́ di asán lọ́wọ́lọ́wọ́. Gbogbo iṣẹ́ òkùnkùn ní ilé mi, agbára Jésù bẹ̀ sí sọ́ di asán lọ́wọ́lọ́wọ́. Gbogbo iṣẹ́ òkùnkùn nínú ilé mi, agbára Jésù kò bẹ̀ sọ́ di asán lọ́wọ́lọ́wọ́. Agbára jíǹde bẹ̀ sí bàjẹ́. Agbára jíǹde bẹ̀ sí bàjẹ́. Agbára jíǹde bẹ̀ sí bàjẹ́. Agbára jíǹde tí ń bẹnu Jésù bẹ̀ sí bàjẹ́. Can you lift your voice that the power of resurrection in Christ begin to destroy that power, that failure, that stagnancy, that barrenness, that disappointment? Ní orúkọ kó bẹ̀ sí bàjẹ́. Agbára jíǹde tí ń bẹnu Jésù bẹ̀ sí bàjẹ́. Agbára jíǹde tí ń bẹnu Jésù kó bẹ̀ sí bàjẹ́. Agbára jíǹde tí ń bẹnu Jésù kó bẹ̀ sí bàjẹ́. Ní orúkọ Jésù. Ó yàmà usata nèkétòlìmẹkọ pẹlẹkẹtẹ ya. Somebody pray that prayer. Agbára jíǹde kó bẹ̀ sí bà gbogbo agbára jẹ́. Gbogbo agbára tó fẹ́ kó rọ́wọ́ yọ, gbogbo agbára tó fẹ́ kó rẹ́rìn ayọ̀, ah, ní orúkọ Jésù, agbára jíǹde tí ń bẹnu Jésù bẹ̀ sí bàjẹ́. Agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù èèkàtà bẹ̀ sí bà gbogbo agbára ẹ̀jẹ̀, bẹ̀ sí sọ agbára ẹ̀jẹ̀ asán lórí ọ̀nà ayé àwọn èèyàn yìí. Somebody pray that prayer. Agbára jíǹde kó bẹ̀ sí sọ́dà sán. Agbára tí ń bẹnu Jésù bẹ̀ sí sọ́dà sán nínú ayé mi lọ́wọ́lọ́wọ́, lórí iṣẹ́ mi lọ́wọ́lọ́wọ́, nínú ayé àwọn èèyàn yìí. Somebody lift your voice and begin to pray. Ẹnìkan lanu gbàdúrà wa. Agbára jíǹde bẹ̀ sọ́dà sán. Agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù, agbára ẹ̀jẹ̀ tí tó bẹnu ẹ̀jẹ̀ Jésù, agbára tí ń bẹnu orúkọ Jésù, bẹ́ẹ̀ sì sọ́ di asán, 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 bẹ́ẹ̀ sì sọ́ di asán.
Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ wọ́n ní pé nínú ayé ẹlòmíì, wọ́n ní ọwọ́ kan ọwọ́. Wọ́n ní ọwọ́ kan ọwọ́, wọ́n ní ọwọ́ kan ọwọ́ lórí ayé ẹ. Ẹ porúkọ gbogbo ọwọ́ tó lòdì nínú ayé mi, every hand that contrary, gbogbo ọwọ́ tó lòdì, gbogbo ọwọ́ tó kan ọwọ́ nínú ayé ẹ, ọwọ́ Jésù kò kàn ó. Gbogbo ọwọ́ alágbára nínú ayé mi, ẹ wò nídìí kan sọ̀rọ̀, má ti gbọ́ wọlé ayé ẹlòmíì, ibi tó gbé sí náà ló dùn sí, àfi tí Ọlọ́run bá gbé ọwọ́ yẹn kúrò. Gbogbo ọwọ́ alágbára, Olúwa gbé kúrò. Gbogbo ọwọ́ àìkàyìn lórí iṣẹ́ mi, lórí ọ̀nà mi, gbogbo ọwọ́ alágbára. Mo nígbà tí ìṣẹ́gun yẹn bá dé, ẹ kẹrì pé kíní akọ wọn kọ, kíní akọ wá easily bẹ́ẹ̀ yẹn gbà. Ewu nǹkan tí mo ti ń dúró fún láti jọ́ ẹ̀ fún lọ́kọ̀dẹ̀ fún mi, torí ìṣẹ́gun dé ni. Tí ìṣẹ́gun bá dé, ohun tó ń gbáradùn á wọlé. So far you have acknowledged that you have discovered that very thing is the will of God for your life. Gbàdúrà wá ti mọ̀ pé ohun tó ń béèrè fún yẹn, ètò Ọlọ́run fún ayé rẹ̀. Gbà mí, èèyàn lè máa gbàdúrà, kó gbààwẹ̀, kó gorí òkè, ohun tó ń béèrè kò ń ṣe the will of God for his life. And God only answer to his will for our life. Kò sí àwẹ̀ tó lè gbàdú bẹ́ẹ̀ lọ. The will of God. That's why I say, let your will be done. So that's what you pray for. All what you want to pray in life, you pray for the will of God. Ìfẹ́ Ọlọ́run. Ìfẹ́ Ọlọ́run. You pray for the will. Jesus, at one point in time, you oh, let your very will be done. Jẹ́ kí ìfẹ́ rẹ ṣe fún mi. In that will of God, you have success. We discover after that Jesus have accepted the will of God. And God, Bible told me, and God highly exalted him and gave him a name that is above every other name. Ọlọ́run gbéga, a sì fún ní orúkọ kan èyí tó ju orúkọ lọ, pé ní orúkọ Jésù. So the will of God will bring fulfillment into your life. The will of God will promote you. So when you are praying, you pray in understanding for the will of God for your life. And how do you know the will of God? By the word of God. Báwo lèèyàn ṣe mọ ìfẹ́ Ọlọ́run? You can only know the will of God by the word of God himself. Hallelujah. So ẹ pé orúkọ Jésù. Olúwa, mú ọwọ́ náà kúrò ní ayé mi o. Gbogbo ọwọ́ tó dá mi dúró, gbogbo ọwọ́ tó ń bá ìrìn àjò rẹ, tó ń fi ìrìn àjò ẹ yẹn bó ṣe kúrò lórílẹ̀‐èdè yẹn tí ò jẹ́ kó ohun rere dé, àkókò ìyanu yẹn ti tó. Olúwa, mú ọwọ́ kọ́wọ́ kúrò lórí iṣẹ́ mi. Gbogbo ọwọ́ adánidúró, gbogbo ọwọ́ afáyé ẹni sẹ́yìn, ọwọ́ mi ò fojú rí, òun ṣọwọ́ tí yẹn fojú rí. Gbogbo ọwọ́ yẹn lórí ayé mi lónìí, in my life, Olúwa mú kúrò. Ẹ mú ọwọ́ náà kúrò. Ẹ mú ọwọ́ náà kúrò. Somebody pray. Ẹ mú ọwọ́ náà kúrò. Ọwọ́ ìka àwọn ènìyàn, ọwọ́ àwọn ìka ènìyàn jẹ, ẹ mú kúrò lórí ayé àwọn ọmọ mi ní orúkọ Jésù, pé kó má ṣe àìsàn mọ́. I'm talking to somebody right now. Pé kí ọmọ yẹn má ṣe àìsàn mọ́. Ẹ bí orúkọ Jésù. Gbogbo ọwọ́ àjèjì ènìyàn lórí ilé mi, lórí ọ̀nà mi. Somebody pray. Ẹ mú ọwọ́ náà kúrò. Ọwọ́ tó dá ògo mi dúró, ọwọ́ tó dá passport yẹn dúró, tí ò jẹ́ kó rìnrìn àjò. Ah, nìkàtà yàrá lè sọ́ntòlì mi sẹ́ńtìlì bọ̀ làkẹ́ńbra nàkàbà. Ọwọ́ tó dá ògo rẹ dúró, ọwọ́ tó dá education dúró ní orúkọ Jésù, ọwọ́ tó dá ìtẹ̀síwájú rẹ dúró, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ pọ orúkọ Jésù mi tó wà. Ah, makaili masai wòólì mi képlẹ̀ sadali mi kópẹ̀lẹ́tẹ̀ lọ́sọ̀ntòlì mi sẹ́ntòlì mi kópa makapẹ̀lú mi kẹ́ntìlì bọ̀. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ abínú ẹni ní orúkọ, ọwọ́ abáyé ẹni jà, ẹ pe orúkọ Jésù. Olúwa, mú ọwọ́ ìkó. Can you pray that prayer? Can you lift your voice and pray that prayer? Can you lift your voice and cry before the Lord? Pé kí Ọlọ́run kó mú ọwọ́ àjèjì ènìyàn kó nu ayé ẹ̀. Olúwa, mú ọwọ́ àjèjì yẹn kó lórí iṣẹ́ mi. Olúwa, mú ọwọ́ àjèjì yẹn kó nu ilé mi ní orúkọ Jésù. Ọwọ́ àjèjì yẹn ní ọ̀nà mi gbogbo, ọwọ́ àjèjì yẹn lórí iṣẹ́ mi. Can you lift your voice? Pé kí Ọlọ́run kó mú ọwọ́ yẹn kúrò. Can you pray that prayer? Ọwọ́ tó dá ògùn yẹn dúró, ọwọ́ afáyé ẹni sẹ́yìn ní orúkọ Jésù, ọwọ́ tó fẹ́ já ayé ẹni sí wòwò ní orúkọ Jésù, ọwọ́ tó farapamọ́ ètí ń jẹ ayé ẹni yà, ọwọ́ tó farapamọ́ ètí ń da tó ń jẹ ayé ẹni yà, ẹ̀ńdà yàbá àṣà. Ask Lord to remove that hand. Pray and talk to God. Lánàá rẹ kó gbàdúrà. Olúwa, mú ọwọ́ yẹn kó lórí iṣẹ́ mi, mú ọwọ́ yẹn kó nulẹ̀ mi. Somebody pray. Sọ fún Ọlọ́run, ọwọ́ yẹn, ọwọ́ abínú ẹni, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, fún mi ní ìṣẹ́gun lónìí. Ìṣẹ́gun dùn. Victory is sweet when God give it to you.
Ọlọ́run bá fún yàn, and ìṣẹ́gun yẹn, it can only be in Christ. Kò sí ìṣẹ́gun níbi, it can only be in Christ. I know many of us say, "Ah, ó lè jẹ́ pé Kristi nìkan is only him." Hallelujah. Ó lè jẹ́ pé I know many also, even though many Christians also will be saying, other people ńkọ́, other way ńkọ́? Jésù sọ clearly, it's a clear statement, forget about it. Only I am the way and the kò sọ pé I am the, not other, the way himself. He point everything to himself. Yeah. So in your sympathize mind to others that àwọn yòókù nǹkan bá lọ, ohun tó sọ ló sọ, kò sí ohun tó yẹ. Bàbá ẹ̀ sẹ́fì nínú ń jẹ́ bẹ́ẹ̀. Ó ní orúkọ Jésù, ó ní kí gbogbo egungun kó wólẹ̀. Ó ní Olúwa sì gbéga, and God highly exalted him and gave him a name above every other name. Not only that on earth alone, pé orúkọ Jésù nínú ayé nìkan ló ti ní agbára. No, ó ní àtàwọn tó ń wà ní ọ̀run. Tó bá mention, angels has to bow, demonic power has to bow. Ọlọ́run gbéga, and God highly exalted him and gave him a name. Olúwa gbéga, ó sì fún ní orúkọ kan ètò ju gbogbo orúkọ lọ. Lórúkọ yẹn, ní orúkọ Jésù yẹn ní ìdáǹdè àti ìgbàlà wà, salvation for your soul. Orúkọ yẹn yóò ṣe fún ọ láàárọ̀ yìí. That name will manifest in your life. Ṣàmín dáadáa. Orúkọ yẹn yóò gbèjà ayé ẹ. That name will fight for you. Orúkọ yẹn yóò ṣí ọ̀nà fún ọ. Orúkọ yẹn yóò dìde nínú ayé ẹ, yóò lànà àbáyọ. Orúkọ yẹn yóò fà ọ́ lọ́wọ́ sókè. Orúkọ yẹn yóò ṣílẹ̀kùn ayọ̀ rẹ. Orúkọ yẹn yóò lànà àbáyọ kò ọ́. Orúkọ yẹn yóò gbè ọ́ níjà. Orúkọ yẹn yóò gbè ọ́. Ṣàmín dáadáa. Ah, that name will favour you. That name will fight for you. That name will rescue you. Ó ní orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. Ó ní olódodo sá wọnú ẹ̀, ó sì là. Orúkọ yẹn kó gbà ọ́ láàárọ̀ yìí. Orúkọ yẹn kó gbè ọ́ níjà. Orúkọ yẹn kó lé gbogbo ogun tó bá wọnú àdúrà ẹ̀ padà. Kó lànà, kó lànà, kó lànà, kó lànà, kó lànà, kó lànà. Gbogbo agbára, orúkọ yẹn kó dìde kó gbè ọ́ níjà. Orúkọ yẹn kó dìde kó gbè ọ́ níjà. Orúkọ yẹn kó ṣẹ́gun fún ọ. Orúkọ yẹn kó ṣẹ́gun fún ọ. Orúkọ Jésù kó gbè ọ́ níjà. Orúkọ Jésù kó jà fún ọ. Orúkọ Jésù kó wọ ẹ̀tọ́ rẹ rí. Orúkọ Jésù kó lànà àbáyọ kò ọ. Orúkọ Jésù kó ṣílẹ̀kùn ayọ̀ rẹ. Orúkọ Jésù kó fà ọ́ lórí sókè. Orúkọ Jésù kó ṣílẹ̀kùn yẹn fún ọ. Ọ̀nà àbáyọ yẹn kó là. Orúkọ Jésù kó ṣe tiẹ̀. Orúkọ Jésù kó ní omijé rẹ nù. Orúkọ Jésù kó gbé ọ níjà. Gbogbo eékún tó dìde sí ayé ẹ, every knee over your life, gbogbo eékún tó dìde sí ayé ọmọ rẹ, ó yá kó bẹ̀rẹ̀ sí wólẹ̀ ní orúkọ Jésù. Ẹ wólẹ̀ ní orúkọ Jésù Kristi, ọmọ Ọlọ́run alààyè. Ẹ wólẹ̀. Gbogbo ipá tó dìde, gbogbo ipá alágbára, gbogbo ipá àka àwọn ènìyàn, ní orúkọ Jésù Kristi, ó yẹ wólẹ̀, ẹ wólẹ̀, ẹ wólẹ̀, ẹ wólẹ̀ nínú ayé àwọn èèyàn yẹn. Ah, làtàyà làkàtàkàtà màkàpẹ̀lẹ̀gàdà mòsóńtótónìkẹ́bà ní gbogbo ẹkúnú ayé gbẹmí sọ́la, ní orúkọ Jésù, ẹ wólẹ̀, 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 ẹ wólẹ̀ ní orúkọ Jésù. Ah, yàyàyà làkàtàkàtàkàtàkàtà làkàtòkùbẹ̀kẹ̀kẹ̀ màsẹ́ńdẹ̀lẹ̀bẹ̀kẹ̀kẹ̀ màsántòlẹ̀bẹ̀kẹ̀kẹ̀ ní orúkọ Jésù. Ó yá, gbogbo ẹkún yẹn bẹ̀rẹ̀ sí wólẹ̀ nínú ayé darapọ̀. Ẹ wólẹ̀, ẹ wólẹ̀, ẹ wólẹ̀, ẹ wólẹ̀, ẹ wólẹ̀, ẹ wólẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wẹ́. Olúwa ṣe tèmi fún mi láàárọ̀ yìí. Somebody lift your voice and pray. Olúwa lànà àbáyọ pa ayé mi o. Olúwa ṣe tèmi fún mi láàárọ̀ yìí. Gbà tí Ọlọ́run bá dáyàn lóhùn kíákíá, nínú ọkàn rẹ yóò balẹ̀. Ó nígbà tí bá ké pe Olúwa, ó ní ọ̀tá mi ó pẹ̀yìn dà. Olúwa ṣe tèmi fún mi láàárọ̀ yìí. Wọ́n tó ti ń wá kiri yẹn, Olúwa yanjú ọ̀rọ̀ mi láàárọ̀ yìí. Ẹ pe orúkọ Jésù, gbogbo yẹn. Daddy, complete my own for me. Ìyà àdúrà ni pé kó kíyàn gbà kó gbà. That's a good thing about prayer. Kíyàn bá gbàdúrà tí ò wá nǹkan kan, ó máa ń súnyàn, yóò rẹ̀ yàn gangan. Olúwa ṣe tèmi fún mi láàárọ̀ yìí. Olúwa lànà àbáyọ kò mí láàárọ̀ yìí. I don't know why you are praying. Olúwa dá mi lóhùn láàárọ̀ yìí.
I don't know why you are praying. Sọ fún Ọlọ́run, "Lord, answer me." Ẹ̀yin ogun ọ̀run, ẹ dá mi lóhùn ní àárọ̀ yìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fi ire ayé mi lé mi lọ́wọ́ láàárọ̀ yìí o. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣílẹ̀kùn ńlá níwájú mi o. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé orí mi sókè. Ah, orí ọmọ rẹ ńkọ́? Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, bọ́lá wà sẹ́. Ayi màkàlì masáyà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣe tèmi, ẹ stamp ẹ, ẹ stamp ẹ, ẹ fi approval sí. Somebody say it. Ẹ stamp ẹ, ẹ fi approval sí. Somebody say it. Approval yẹn kó manifest. Approval sí bí àṣeyọrí yẹn o. Approval fún tó ń béèrè fún. Approval ayayaya lòròbòrò bàṣáyé dẹ̀bọ̀kọ̀ pèlìà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fi approval sí. Níbo ló wà sẹ́? Gbàdúrà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fi approval sí ọ̀rọ̀ ayé mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fi approval sí irú iṣẹ́ mi. Ní orúkọ Jésù, nínú ayé àwọn èèyàn yìí, ẹ̀yin ogun ọ̀run, approval. Olúwa látọ̀run wá kó fi approval sí o. Ní orúkọ Jésù, kó pa olùdènà lẹ́nu mọ́. Ní orúkọ Jésù, kó pa olùdènà lẹ́nu mọ́. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Yóò bá mi ṣe, yóò ṣe tèmi fún mi, yóò bá ọ ṣe, yóò ṣe tèmi fún ọ. Ọba tí kì í dojú tàwọn tirẹ̀ ṣe, yóò ṣe tèmi fún mi, yóò bá mi ṣe. Óyá, óyá, yóò ṣe tèmi fún mi nínú àdúrà yìí. Yóò bá ọ ṣe, yóò ṣe tèmi fún mi. Ó ọba tí kì í dojú tàwọn tirẹ̀ ṣe, yóò ṣe tèmi fún mi. Mo yóò bá ọ ṣe o, yóò ṣe tìyọ fún ọ lórí ọmọ o, yóò bá ọ ṣe lórí iṣẹ́, yóò ṣe tiẹ̀ fún ọ. Ọba tí kì í dojú tàwọn tiẹ̀ ṣe yóò. Óyá, óyá, sọ fún Ọlọ́run, yóò bá mi ṣe. Óyá, óyá, yóò ṣe tèmi fún mi, yóò bá mi ṣe, yóò ṣe tèmi fún mi. Ọba tí kì í dojú tàwọn tiẹ̀ ṣe yóò ṣe tèmi fún mi, yóò lànà àbáyọ kò wọ́, yóò ṣe tiẹ̀ fún ọ, yóò gborí ọ sókè, yóò ṣe tiẹ̀ fún ọ. Óyá, óyá, ọba tí kì í dojú tàwọn tiẹ̀ ṣe yóò. Óyá, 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 yóò bá mi ṣe. Ẹlẹ́dàá mi yóò ṣe tèmi fún mi, yóò bá mi ṣe, yóò ṣe tèmi fún mi. Ọba tí kì í dojú tàwọn tiẹ̀ ṣe yóò ṣe tèmi fún mi, yóò bá ọ ṣe o, yóò ṣe tèmi fún ọ, yóò bá ọ ṣe lórí ọmọ o, yóò ṣe tiẹ̀ fún ọ. Ọba tí kì í dojú tàwọn tiẹ̀ ṣe yóò. Óyá, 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 ó bá mi ṣe, yóò ṣe tèmi fún mi, yóò bá mi ṣe. Gbàdúrà, yóò ṣe tèmi fún mi. Ọba tí kì í dojú tàwọn tiẹ̀ ṣe yóò ṣe tèmi fún mi. Ẹ pé orúkọ Jésù. Olúwa, ohun tí mò ń fẹ́ láàárọ̀ èrè fẹ́ kó bèrè tó fẹ́. Ọba tí kì í dojú tàwọn tó gbẹ́kẹ̀lé, ọba tí kì í dojú tàwọn tó gbẹ́kẹ̀lé. Ó ní kò sáwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, oníjú kì yóò tì wọ́n. Ohun táyé ń fẹ́ nìyẹn. Ṣùgbọ́n once your trust is in him, you see there is no shame. Kó kán lọ́tún lọ́sì, your case will not end in shame. Èmi ò sì rírí pé àwọn gbọ́ Ọlọ́run gbọ́ with a sincere heart and you really believe and follow him. Mi rẹ́ni náà, ẹni tó bá ti sọ pé àwọn gbọ́ Ọlọ́run gbọ́, ojú ti òun, kó pè mí. Ìgbà míì ó lè dà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé à mi wọ́n fún mi, wọ́n ṣe kí ni ẹ̀ fún mi, irọ́ ni. Nǹkan mi ṣe ń bọ̀ torí Ọlọ́run rí nǹkan jù wá lọ. Ṣùgbọ́n at the end of your life, àwọn olójú màá ti máa yẹn o, máa yẹn ayé máa yẹn bó ṣe sin Ọlọ́run tó wẹ́ pé ẹni tó ń sin Ọlọ́run tọkàntọkàn, tí Ọlọ́run sì mọ̀ pé ẹni tó ń sin òkè pé ẹni tó ti gbogbo yẹn kan mọ̀ kọ́kọ́ ń sin Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ pé irọ́ ló pa, kò máa sin mí o, irọ́ máa tan ra ẹ, máa yẹn kàn sọ, irọ́ máa tan ra ẹ bá ní o. Ẹ o, that you are really serving the Lord and Ọlọ́run mọ̀ pé you are serving him. Ọlọ́run gangan mọ̀, ó lè confirm pé ah, mi rẹ̀ náà. Ó ní, "I have never seen a righteous man forsaken." Ààrí olódodo forsaken. That not only that, the blessing extends to his children. Pé kí àwọn ọmọ ẹ̀ wá ń tọrọ jẹ láyé, ọmọ olódodo, pé ohun tó máa gbẹ̀yìn ọmọ olódodo ni pé ẹjọ́ ṣe rí ẹjọ́ búrẹ́dì kan bẹ̀ yẹn. Ó ní kò lè ṣẹlẹ̀ láyé.
Ọba ìlú ló sọ bẹ́ẹ̀ o. That's the king saying it to the Spirit of God. Ọba tó ti rí gbogbo ẹ̀ tó rí ọ̀tún wọ́n wọ́n pé, "Ah, I have never seen a righteous man forsaken or his children bẹ́ẹ̀." Ó náà ò tí ì rírí. Ọba ló ń sọ̀rọ̀ yìí o. Ṣe pé ọba oríṣi case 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 ló máa ń gbé wá fún wọ́n, máa ń gbé oríṣi case wá fún eléyìí. Gbogbo ohun tó wá rí, ah, ó ní òun lódodo nu wọn, ohun rẹ̀ tó fi ọ tó lóyà sí Ọlọ́run, ohun rẹ̀ tó tẹríba fún Ọlọ́run, forsaken, and tó bá tó wá dé pé àwọn ọmọ rẹ̀ wọ́n wá di alágbe. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, ètò ayé mi rèé, mo kò lé ọ lọ́wọ́. Yanjú ọ̀rọ̀ ìyanu mi ṣe fún mi láàárọ̀ yìí. Mo fẹ́ kó lànà iṣẹ́ yẹn kò mí ni o. Is that what you are trusting God for? Mo fẹ́ pass the board exam. Ṣe bó sọ fún mi pé kò sẹ́ni tó gbóhunkóhun bí kò ṣe pé ìwọ Ọlọ́run fẹ́ fún? Mo fẹ́ pass, I want to pass that board exam. Ó ní kò mi lè gbà á bí kò ṣe pé ìwọ Ọlọ́run ló fi fún ẹ. Mo fẹ́ ṣe àṣeyọrí nínú ẹ̀kọ́ mi. I don't know what you are praying for. Yí kàbàyàbàyàbàyàbàyàbà káṣọ tó lè mẹ́kẹ́ta. Ọlọ́run, mo fẹ́ gba ìwé ìgbélu yẹn. Is that what you are trusting God? Ọlọ́run, èmi náà fẹ́ rí ọmọ gbẹ́jọ́ láyé. Ẹ pe orúkọ Jésù. Ó ní, "I have never seen a righteous man forsaken or his children beg for bread." Ó ní àwọn tó gbólódodo wọ ọmọ wọn ò lè tọrọ jẹ. Èmi ọmọ rẹ ké pè ọ́ lónìí. Ó màkàílì màsáìdà. Àwọn ọmọ rẹ ké pè ọ́ lónìí ní orúkọ Jésù. Ayi màkàílì màsáìdà. Ìkàpórí mẹkẹ́lì màsáìdà kálíà. Ìyanu ṣẹlẹ̀ ní ayé àwọn yàyẹ. Receive your miracle. Let God perfect your life. Gbàdúrà orúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbàdúrà fẹ́nìkan. Gbogbo ejò eégún, a masquerade, eégún, eégún alẹ́ ni, a masquerade, eégún ojú ẹ eégún, kò sẹ́ni tó wà ní, kò sẹ́ni tó wà ní ẹ tó ń àìdá rẹ̀ tó ń dà pé ó ń bora ẹ̀ lójú nù. Gbogbo every masquerade, every power of that thing in your life, Olúwa sọ de asán látọ̀nà gbàgbára. Eégún yẹn, lórúkọ Jésù, iṣẹ́ ẹ̀ kó bàjẹ́. Olúwa kó nà á, kí ọ̀tá rẹ̀ kó gba ẹgbà lónìí. Ṣàmì dáadáa. In the camp of those that have gathered against you, níbi tó ti fohùn ṣọ̀kan lórí ayé ẹ lónìí, ibi tó ti pìmọ̀ pọ̀, mo ní ogun tó burú jù ní ogun náà, ogun àwọn ogun ara ogun tó le, ogun tó bá fọwọ́sowọ́pọ̀ lórí èèyàn, ah, ó burú gan o. Ogun tó bá wà ní ìṣọ̀kan pé kí lẹ rò fún àǹtí yẹn? Ẹ má jẹ́ kó ṣe kinní kan. Kí ni wọ́n náà rò? Ẹ má jẹ́ kó ṣe kinní. Ṣé wọ́n náà agree? Ẹ ogun burúkú ni, ó lágbára gan. Má béèrè fún kankan, ṣàmì ìtúká ni kó má béèrè fún. Olúwa tú wọn ká, fi ara ìtúká ni o, because Ọlọ́run gan ọ̀nà ìṣọ̀kan. Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run bó ṣe jẹ́ ọ̀run, tó bá rí ìṣọ̀kan, ibẹ̀ ló máa ń wà. Ah, ok, ohun tí mo máa ń ṣe làwọn ẹ̀ wọ́n ń lo what I love to beat this person. That's why God never be in a place of division. Ọlọ́run ò sí ibi tẹ́ pé there is a division, kò sí níbẹ̀. But ibi ìṣọ̀kan, ah, but wọ́n wá ń lo ìṣọ̀kan in a wrongful way. Gbogbo àwọn tó fọwọ́sowọ́pọ̀, ibi tí wọ́n ti fọwọ́sowọ́pọ̀ lórí ayé ẹ̀, ọ̀run kó tú wọn ká, ọ̀run kó nà wọ́n lọ́rẹ́, ọ̀run kó nà wọ́n ní ọrẹ́. Gbogbo àwọn tó fọwọ́sowọ́pọ̀ pé kó má rí ṣe ṣáà ni o, pé ìbọn tó agree fún ni pé kó má lọ́mọ ṣáà ni o. Ogun lé bàbá ètò join mọ́ ogun lé ọkọ, ogun lé ọkọ tó join dúnmọ́ ogun lé ìyá, ogun àdúgbò tó tún fọwọ́sowọ́pọ̀ mọ́ ogun ìjọ, ibikíbi tó ti fọwọ́sowọ́pọ̀, ọ̀run kó tú wọn ká, ọ̀run kó tú wọn ká, kólúwa kó nà wọ́n lọ́rẹ́. Ìwọ gba ìtúsílẹ̀, ojú aṣẹ́gun lọ nípa ẹ̀jẹ̀ Jésù. Go in this blessing of God. Kó padà pẹ̀lú ẹ̀rí ńlá. Olúwa daṣọ àṣírí bò ọ́, ojú ò ní tì ọ́, ayé ò ní yọ ọ́, ò dídẹni ìtanù ní ìkẹyìn á fìjọba ọ̀run ṣeré jẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name our Lord we pray. As we are going this out this week, bó ṣe fẹ́ rìnrìn ọ̀sẹ̀ yìí tọmọtọmọ, ò ní bọ́ sọ́wọ́, ò ní bọ́ sọ́wọ́. Olúwa kó obìnrin àlọ àtàbọ̀ rẹ kẹ́ bí ọ̀rọ̀ rẹ. Olúwa yóò pa àlọ àtàbọ̀ rẹ mọ́, kó pa á mọ́. Ewu gbogbo, ò ní bọ́ sínú ewu, ò ní ṣìrìn, ò ní ṣílẹ̀tẹ̀. Gbogbo ìpinnu òkùnkùn ní ọ̀sẹ̀ yìí bàjẹ́. Olúwa dáàbò bò wá, àbójútó dájújú lórí ayé wa. Bẹ́ẹ̀ ni ó sì rí. Àdúrà wa yóò gbà. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Just put in mind, by God's grace, àdúrà tẹ̀síwájú láàárọ̀, and also by God's grace, the program in Nigeria by September, just put in mind, in Nigeria, if you have your family in Lagos, by God's grace, Just have it in mind around early first week, we still that date, but because the fly, but just put in mind that, okay, in September, early September, there's a program coming out in Nigeria. Put it in mind. And also in October, we are working on Houston. Houston, October, okay, October should be 7 and 8. And those in Chicago, I think they have told someone that is in charge to go and look for a place to, so we can have that also. If you are in Chicago area and if you're in Houston, just get in touch. There's a group and other place that you know. We are not talking about church here. No, so forget about it. Like, oh, Pastor, if I want that church here. No, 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 no. That's not what we are talking about here now. So no, so ẹ jẹ́ ká là dáadáa o. Kò yẹ pé ó fẹ́ dá church ilẹ̀ o. Ó fẹ́, no, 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 no. Olúwa bá mi sọ yẹn o. So you know that now. So it's not like I want to warn you to one church. No, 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 no. No, no, no. Me, yeah, that's not the purpose of me coming to your place, just to be a blessing. Hallelujah. Just to reach out. Hallelujah. That's the purpose. Don't think, ah, bẹ́ẹ̀ máa yẹn bóyá ó fẹ́ wá dá church lẹ́nu. No, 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 no. Hallelujah. The Lord Jehovah God will help us in Jesus' name. So just get involved and you see the glory of God in your life in Jesus' name. Oore ọ̀fẹ́ Jésù Olúwa wa, agbára àjíǹde kó yọ omi ẹ símọ́. Ìjókòó rẹ kó ní ìtura. Ẹnìkan ṣàmì dáadáa o. Ibi tó bá ti jókòó sí látòní lọ, kí ìtura máa bá ẹ. Mò ń gbàdúrà fẹ́nìkan nìyẹn o. Ibi tó jókòó sí yẹn, ibi tó wà yẹn, bẹ́ẹ̀ lẹ́nu iṣẹ́ ni. Gbogbo ìnira kó kúrò ńbẹ̀. Ibi tó jókòó sí, ibi tó wà yẹn, ìtura kó débẹ̀ ńbẹ̀. Ṣàmì lórúkọ Jésù. Àmín. Mo pàṣẹ ìtura nípa agbára ọ̀rọ̀ rẹ̀ lónìí. Ibi tó wà yẹn, àṣẹ ọ̀rọ̀ yẹn kó wá bá ọ. Àṣẹ ọ̀rọ̀ yẹn kó sì tẹ̀lé ayé rẹ̀. Ìtura kó débẹ̀ ibi tó jókòó sí. Ìtura kó débẹ̀. O ò ní ní ìnira mọ́. Ogun ìnira kó nu ayé rẹ̀. Ogun ìnira kó nu ọ̀nà rẹ̀. Ayé rẹ̀ kó ní ìtura. Ayé rẹ̀ kó ní ìtura. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́. Àmín. Àmín lórúkọ Jésù. Can somebody shout hallelujah? That water is covered by the blood of Jesus. Omi Olúwa yẹ omi ẹ̀sùn mọ́. Omi yóò fún ọ ní ìwòsàn. God bless you. Thank you. See you. Bye bye. See you in the morning. Bye bye.